Mo rò pé wọ́n flag wa ni, ó dàbí pé wọ́n flag wa ni. Àwa náà rí i pé wọ́n flag wa. Àwa náà rí i, a sì bínú torí àwa mọ̀ pé a wọlé padà. Bẹ́ẹ̀ ṣe flag wa, àwa mọ̀ pé bẹ́ẹ̀ ṣe mọ̀ ni fí flag yín tẹ́ flag wa. Ṣùgbọ́n àwa náà á wà wọlé padà, á wà wọlé pẹ̀lú ọ̀nà míì tó gbà yàtọ̀. Á wọlé pẹ̀lú ọ̀nà míì.
Ẹ̀lú ló láró, ẹ̀tù ló níbọn, kété ló lómi. Ìtàn Yorùbá tó kún kẹ́kẹ́ fún ìwádìí ìjìnlẹ̀, Ààrẹ Láàjì Àbáàsì lónìí yẹn.
Tó ti flag, ṣe tó flag speaker wa.
Sọ ẹ́ dolùkọ́ àgbà kárí ayé. Àforíjágò àforíjẹgàn ló sọ ẹ́ dolùkọ́ àgbà kárí ayé. Ìgbà tó tó bá ò ló ń jẹ baálẹ̀ agbọ́n mi. Kọ̀ǹkọ̀ tó tó kọ̀ǹkọ̀ ló ń jẹ baálẹ̀ odò. Olùkọ́ àgbà, ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn ní tilé tó kó òkú iṣẹ́. Ààrẹ òpìtàn àkọ́kọ́ nílẹ̀ Yorùbá, máa jíṣẹ́ rẹ̀ lọ, kínní kan ò ní ṣe ẹ́. Ààrẹ Láàjì Abbas, ó tún kú oríire àmì ẹ̀yẹ àgbáyé oníràwọ̀ márùn-ún tí a tó fi fún ẹ. Òǹpìtàn àgbáyé, Ọlọ́run ló rán ẹ, olùkọ́ máa jíṣẹ́ rẹ̀ lọ. Bàbá ṣe ni lóore ọpẹ́ làádùn. Àwọn èjìká tí ò jáṣọ ó jábọ́. The notable and top distinguished
Ẹ máa bá wa share ètò yìí, ẹ sì máa bá wa pín torí ẹ rí i pé wọ́n ti flag wa down, a dẹ̀ ti wọlé padà. Ẹ jẹ́ wọ́n ara wọn fẹ́ kó òdodo ọ̀rọ̀, wọ́n ti mọ ibi tá à ń sọ̀rọ̀ lọ, wọ́n sì ti mọ ibi tí a ti fẹ́ gbé ọ̀rọ̀. Ìdí nìyí tí wọ́n fi tọwọ́ bọ̀.
Oyè ìlú, oyè àgbáyé lóye tó jẹ. Ìtànjà fìtàn so òkú oríire. Gbogbo ayé ló ti gbà pé ìtàn wúwo ju rin lọ. Bàbá ojú tó lé ìtàn dọ̀là, ó yá wa tún fi yé wa. Ìtàn yàtọ̀ sí àlọ́ o. Àóyè ìtàn yàtọ̀ sáròsọ o. Òdodo ọ̀rọ̀ ni.
A wulẹ̀ ní padà lọ tó máa ṣẹ̀ máa kí wa lẹ́yìn ìgbà tá a ti kí wa ní ẹ̀ẹ̀kan yẹn kó tó di pé wọ́n flag wa down. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mò ń bá bọ̀ tó pè mí lọ síbi ọ̀rọ̀ tí mo fẹ́ sọ ní àárọ̀ yìí, èmi pe ìkan lára àwọn ẹ̀gbọ́n mi tó wà lára àwọn òṣìṣẹ́ aláàbò Àmọ̀tẹ́kùn ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ọ̀tọ̀ ni tèmi fẹ́ bí, torí pé ọ̀rọ̀ tó kàn mí tó sì kan àdúgbò mi tó kan ibi tí mo ti wá ni. Ọ̀dọ́mọkùnrin kan nínú àwọn abẹ̀sẹ́kù bí òjò tó jẹ́ gbajúgbajà, kì í ṣe ní Nàìjíríà nìkan mọ́ báyìí, lágbàáyé ni, orílẹ̀-èdè Japan ni ó wà. Ridwan Scorpion, ọ̀pọ̀lọpọ̀ wa lè má mọ̀, àbí tá bá lọ Google ẹ̀, kò sẹ́lòmíì tí wọ́n ń sọ ògo Ìbàdàn, tí wọ́n ń sọ ògo ilẹ̀ Yorùbá, ògo Nàìjíríà tí wọ́n ń sọ lórílẹ̀-èdè Japan báyìí, Ridwan Scorpion ni. Nígbà tí ọ̀rọ̀ ṣẹlẹ̀ lórí ètò gbajúgbajà aka ìròyìn eré ìdárayá kan ni èmi ti àti ṣètò eré ìdárayá kan lèmi ti mọ Ridwan Scorpion nígbà tí ó bẹ̀rẹ̀ sí ní fọn rere rẹ̀ fún ayé. Ọmọ yìí wá lọ sí Japan, ó jà ọ̀pọ̀lọpọ̀ ọjà tó sì gba ẹ̀yẹ. Ó wá dé, ó wá ṣètò ní àárọ̀ yìí, ó wá bẹ̀rẹ̀ sí ní mẹ́nu bà àwọn tó ràn án lọ́wọ́. Ó ń dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn, pàápàá ó dúpẹ́ lọ́wọ́ Alhaji Babatunde Saheed tó wà ní Fresh FM nìbàdàn, rédíò ọ̀gá wa Yínká Ayéfẹ́lẹ́, nípa gudugudu méje àti yàyà mẹ́fà tó ṣe. Ó tún dúpẹ́ lọ́wọ́ ẹnìkan náà ní 32 FM tó wà ní Cocoa House ní Dùgbẹ̀ nìbàdàn. Débi pé ó sọ pé níjọ́ tóun ò lówó lọ́wọ́ gan, tóun lọ bá Alhaji Babatunde Saheed, wọ́n tún lẹ́yìn ìgbà tí wọ́n fún un lówó tán, wọ́n tún fọkàn gbé òun padà sílé pé ìlàkàkà wọn lórí pé bóun ó ṣàṣega. Ó wá ní ṣùgbọ́n àwọn kan bẹ tó pé ìgbà táwọn ń ṣètò nígbà náà, wọ́n ń gba owó.
Lọ́wọ́ àwọn ni. Gbogbo bá a ṣe rò pé wọ́n ń pariwo àwọn, wọ́n ń gba owó, wọ́n ń gba owó. Ṣé sì mọ̀ pé gẹ́gẹ́ bí ẹni tó mọ bó ṣe ń lọ, tó sì mọ tinútòde iṣẹ́ ọ̀rọ̀. Tá bá wò dáadáa, kì í ṣe ìgbà àkọ́kọ́ mo máa ń gbé àwọn ọ̀rọ̀ ẹ̀ àbí mo máa ń bá repost àwọn ètò ẹ̀, torí pé kí ni, ọmọ àdúgbò kan náà láti jọ wá. Mo wá pe Dàrẹ́ ọlọ́mọ púpọ̀ tó ń ṣe olórí àwọn ikọ̀ Àmọ̀tẹ́kùn ní ìjọba Ìbàdàn North East. Báyìí báyìí báyìí, màá fẹ́ kẹ́ ẹ gbọ́ ọ̀rọ̀ tí Ridwan sọ. Bàbá ní àṣé mi mọ́mọ́ dáadáa ni? Báyìí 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 ilé wọn. Ìyá rẹ̀ ń tajà ń bí báyìí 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 báyìí. Bàbá rẹ̀ gan bẹ ní ilé wọn níbi báyìí báyìí báyìí. Ọmọ ilé náà ni. Ṣùgbọ́n lójú tèmi, ẹni báyìí ní bá wí. Ntẹ́ni náà kọ́kọ́ sọ ni pé ẹni gbìyànjú púpọ̀ fún mi. Orí ètò ẹ̀lẹ́mí náà ṣe mọ́ ọ́n. Ṣùgbọ́n wọn ò dákọ, ṣùgbọ́n yàwó olóye àtàwọn tá a bá ti ń bọ̀ láti ilẹ̀. Ìyẹn lèmi ntẹ́mi pè fún nù láti ṣiṣẹ́ pé tó wọ́n mọ bí wọ́n ó ṣe pè é láti ṣètò àlàáfíà. Lóòótọ́, ọ̀rọ̀ a máa káni lára jura lọ. Iṣẹ́ wa kò sì yé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Iṣẹ́ tá à ń ṣe kò yé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Ìtẹ́lòmíì bá gbà fún ọ lọ́fẹ̀ẹ́, ẹlòmíì lè lóun ò gbà fún ọ lọ́fẹ̀ẹ́, kì í ṣe tìjà. Nínú ẹni tó ń ṣe àwárí àwọn ògo jù nínú sọ̀rọ̀sọ̀rọ̀, mọ́gàjí mi, bàbá mi, ọ̀gá mi, Kọ́lá Olóòtú ọjẹ́ kan níbẹ̀. Ẹ wo ọdún táwọn yẹn ti ń bọ̀ tẹ́ ń ṣe àwárí àwọn èèyàn, tí bàbá ó promote ọ̀pọ̀lọpọ̀ èèyàn, tí bàbá ò ní gba kọ́bọ̀ lọ́wọ́ èèyàn. Ìyẹn ò wá sọ yí pé bàbá èé gbowó iṣẹ́ o. Tó o bá fẹ́ lọ sórí Kọ́lá Olóòtú live, bó o fẹ́ lọ kópa lórí program, ọ̀gbọ̀n yìí tí wọ́n gbà lọ́wọ́ rẹ̀. Tí wọ́n bá wá fún wọn kan láǹfààní pé ẹja gbé ògo ọmọ yìí jáde, kọ́ ọmọ yìí pé wọ́n fún wọn láǹfààní ni. Wọ́n fún wọn láǹfààní ni, ńlá ni. Torí iṣẹ́ tá a ṣe, tá a gbéṣẹ́ wa kalẹ̀ lé lórí, iṣẹ́ ni tó ṣe pé a fẹ́ jèrè ńbẹ̀. Bẹ́ẹ̀ mi ṣe máa ń lọ káàkiri ni láti ilẹ̀, mo fẹ́ lọ ṣe iṣẹ́ ìwádìí ni, mo fẹ́ gbé tàn ni, mi ì gbowó lọ́wọ́ ẹnì kankan. Àmọ́ gbòdì pé ẹ wá bá wa ṣiṣẹ́ ìwádìí nípa ìtàn ilé wa, ẹ wá bá wa ṣiṣẹ́ ìwádìí nípa ìtàn ìlú wa lódò lówó dé. Ọ̀pọ̀lọpọ̀ ibi tí mo máa ń lọ nígbà ọ̀yá Ọlọ́run kẹ́mi làwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní ṣe agbátẹrù tẹ́ ń sun nírànwọ́. Ẹ̀rí pa la fẹ́ sọ ìtàn Basọ̀run Ògúnmọ́lá báyìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí ń bá wa dá sí i. Ẹni tí ó fún wa lówó dátà, ẹni tí ó fún wa ní dátà ni, ẹni tí ó sẹ́ndì owó ní tààràtààrà ni, àwọn èèyàn tí ń bá wa dá sí i. Bó tiẹ̀ ṣe pé kò tí ì gbé, torí pé nígbà tá a wò ẹ́písòdù ẹ̀ kò lè dín ní 15, apá rẹ̀ kò lè dín ní 15, ó lè wọ ogún òsìlélógún. Tí èèyàn bá wá lóun fẹ́ sọ̀rọ̀ lórí rédíò, tí ẹnìkan bá tẹ́ni náà bá lóun ó gbowó lọ́wọ́ èèyàn, kò sọ di wípé ó ṣe àìda. Iṣẹ́ ajé rẹ̀ ló ń ṣe. Iṣẹ́ ajé rẹ̀ òun ló ń ṣe. Tẹ́nìkan bá wá fún wa nírú àǹfààní bá ń lọ́fẹ̀ẹ́, ó fún wa, ó wò ó fún wa ni. Torí pé ìṣòro tá a ní ni wípé a níjọba tó ń gbárùkù ti eré ìdárayá. Bàǹtẹ́ kan ń bẹ lọ́wọ́ Ridwan Scorpion. Èmi gan repost fídíò yìí sí lọ́dún tó lọ́kọ́ ni. Tó gbé bàǹtẹ́ ìfẹ́ bọ́mọ lọ́wọ́, ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ò lè sponsor Ridwan, ìjọba àpapọ̀ ò lè sponsor rẹ̀. Kọ́lọ́hún ó tó kọ́mọ ẹ̀yọ kó tó lọ sí Japan. Gbogbo oríyìn, gbogbo ògùn tó yẹ kó máa gbé fún orílẹ̀-èdè wa ní ìsìn, bá Anthony Joshua náà ṣe ń gbé fún England ló náà ń gbé fún Japan báyìí, tó ṣe pé ọmọ Yorùbá ni. Tẹ́ ẹ bá gbọ́ tí Ridwan bá ń sọ̀rọ̀, tẹ́ lọ wo ètò tó ṣe láàrin ìṣẹ́jú 15 láàárọ̀ iná, Yorùbá pọ́nbélé ní ọmọ sọ. Èmi tí ẹ̀ mi ò rò pé Ridwan tiẹ̀ mọ̀ pé òun àtẹ̀yìnbó wọn ọ̀jọ́ mọ́ra wọn rí, wọ́n tá síra wọn. Yorùbá pọ́nbélé ní ọmọ sọ, léyìí tó ṣe pé ògo wa nìyẹn. Ṣùgbọ́n níbo níjọba wà nígbà tí gbogbo ọmọ yìí ń tàràkà? A sì ní Adámọ̀sígbà kíní kan Sporting Council àbí nǹkan la pè é. Owó tíjọba ń fún wọn ń bẹ̀ dà.
Àtún Adámọ̀sígbà ṣe rẹ́gẹ́dẹ́ ní, àtún ibi tẹ́ ti ń gbá bọ́ọ̀lù ṣe ni. Àwọn spọ́ọ̀tì yòókù ńkọ́? Àwọn ẹlẹ́sẹ̀ ńkọ́? Taekwondo ńkọ́? Lawn tennis ńkọ́? Basketball ńkọ́? Swimming ńkọ́? Gbogbo àwọn yòókù ńkọ́? Ijó jíjó, àṣà, orin ewì, ara culture, ara sport ni. Níbo làwọn yóò wà? Ìdínú tó ṣe wípé tọ́rọ̀ bá ń ká wa lára, àgbọ́dọ̀ bínú. Nígbà tẹ́mi ó bẹ̀rẹ̀ iṣẹ́ tí mo fẹ́ sọ̀rọ̀ lórí rédíò, ọ̀rẹ́ mi ni Ọláwálé Hamzat, top striker. Kì í ṣe pé ọ̀rẹ́ ọ̀sán gan tá a jọ mọ̀ ìpìlẹ̀ ara wa ni. Kì í ṣe pé ọ̀rẹ́ ọ̀sán gan tá a jọ mọ̀ ìpìlẹ̀ àdúgbò kan náà jọ ni wá, tá a jọ mọ̀ ìpìlẹ̀ ara wa ni. Èmi nígbàgbọ́ lórí wípé orí agbágbé íńtánẹ́ẹ̀tì lèmi ti ń ṣètò Facebook. Mo fi bẹ̀rẹ̀ ètò mi ní ọdún 2010. Nígbà wọn wá dá Lágelú FM ńlẹ̀, Ọláwálé Hamzat pè mí pé rédíò Splash FM títí ní Lágelú FM, kí n máa bọ̀ ń bẹ̀, kí wọ́n á máa ṣètò. Wọ́n ní kí ni wọ́n ń ṣe lórí rédíò jàre, ìráyè ètò orí rédíò sígbà kan ṣàwọn kan. Èmi sáà ń bá tèmi lọ kí ṣiṣẹ́ ìwádìí kí n kàn máa ṣe gbogbo ìgbà yẹn mò ń ṣe bíi part time ni, mi ò mú níṣẹ́. Ìjọ tí n bá ti rówó nítorí ń lọ ìrìn àjò ń lọ ṣiṣẹ́ ìwádìí. Nígbà wá yá tó di pé òye yèmí náà sí i nípa ìgbà ká tó wà lórí local radio, mo wá lọ ọbẹ̀, òun náà lọ́wọ́ bá mi ṣe. Mo wá lọ bá Ọ̀túnba Kọ́lá Ládòkè, mo lọ bá wọn pé à nígbà mo dẹ̀ ṣàlàyé lórí ètò, inú wọn dùn nígbà wọn gbọ́ gbogbo bí mo ṣe àbá báyìí báyìí ní ẹ̀kankan, inú wọn dùn. Wọn ní ṣùgbọ́n kò sáyè báyìí pé ó di àmọ́táyè bá wà, àwọn ó pè mí, àwọn ó pè mí. Ọdún kìíní, ọdún kejì, ọdún kẹta, ìrìn bẹ́ẹ̀ wọ̀. Nígbà bàbá tó wá kúrò ní Fresh FM, Ọ̀túnba Mọ́gàjí Wakọ́lá Olóòtú, àwọn náà tó ṣe, mo tún lọ rí wọn, kò tó sáyè bẹ́ẹ̀ náà again. Lẹ́yìn bíi ká pè bí ọdún 8 sí 10, lẹ́ka sọ pé kájágbé kó àpè lọ́dún 8, mo mọ ọ̀gá wa Ṣeun Awódélé nísìnyí kè ju bóyá ọdún 2 lọ. Tá a bá gbàgbé ìgbà tí Ààrẹ Ọ̀nà Kakanfò lóògùn ọ̀fẹ́ o, Ìbà Gani Adams, tí wọ́n sọ̀rọ̀ pé Ààrẹ Ọ̀nà Kakanfò yìí, Ààrẹ Ọ̀nà Kakanfò ó ju àwọn ọba kan lọ, tí mo wá fèsì, táàrẹ wá fèsì padà, tí mo tó wá tún èsì fọ̀ tí mo ṣàlàyé, ọ̀gá wa pè mí, Ṣeun Awódélé, báyìí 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 báyìí, kí n ṣe sùúrù pé irú àwọn tí ń mọ́nítọ̀ program mi ti pẹ́, irú ẹ̀yin ẹ̀ bá mi ṣiṣẹ́. Wọ́n kà sọ̀rọ̀, ẹ máa wá àṣẹ ọ̀rọ̀ o, ẹ máa wá àṣẹ ọ̀rọ̀ o, ní pé ká ṣọ́ra. Bínú bá ń bí ni èèyàn gbọ́dọ̀ ṣọ́ra, torí òní kọ́ torí ọ̀la ni ó dolè èèyàn, kò síbi táyọ̀ tí lè ṣàpàdé. Ṣeun Awódélé àwọn sọ̀yún, ẹ rí i pé mo ti gbọ́dọ̀ Ọláwálé Hamzat tó striker bọ́ sọ́dọ̀ Ọ̀túnba Dr. Kọ́lá Ládòkè ní Lágelú FM. Mo ti fi ibẹ̀ yẹn lẹ̀, mo ti wá bọ́ sọ́dọ̀ ọ̀gá Ṣeun Awódélé àtọ̀rọ̀ tí wọ́n sọ. Àwa tó ń pẹ nìkan ní Ẹniọlá Àfọlábí, IBR lèmi ti mọ̀, Impact Business Radio lèmi ti mọ̀. Nígbà mo mọ̀ ó kú ní Impact ṣáájú mi, àárín wọ ọ̀bàjẹ́, ó wà lára àwọn tó máa ń bá mi sẹ́ẹ̀tì studio. Tí n bá fẹ́ ṣe nǹkan kan ni àbí mo fẹ́ ra nǹkan kan ni, màá pè torí òun mọ studio set. Tẹ́niọlá Àfọlábí bá bọ́ sẹ́ẹ̀tì studio, wọ́n mọ̀ pé èèyàn ni ibi tọ́lọ̀ ń kẹ́ni, ó dẹ̀ máa ń ṣe sport. Bí mo ṣe dé sí Ìdó, Saheed Aláti ṣe pè mí, mo ṣe program ní Noble FM. Àmọ́ nígbà tó dé pàwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó jẹ́ fans ń pariwo, àwọn òrírí wa wò lórí live, àwọn òrírí wa wò lórí app. Rédíò dẹ̀ ti pọ̀ ń bàdàn, ó ti lé lógójì.
Mo wá jókòó yí pé pẹ̀lú wọn bá làákàyè tọ́lọ́run fún mi, kò sí rédíò tí mo fẹ́ lọ nìbàdàn tí mi ò lè lọ. Àwọn kan lè láwọn á sanwó ni o, á ra airtime ni o. Torí mo kọ́kọ́ fẹ́ wò pé kí n tiẹ̀ fi local radio lẹ̀, àwa náà la pè mí, mo kún ṣe wàhálà mi, kò sí rédíò kankan tí mo ń gbowó lọ́wọ́ wọn. Màá lọ ṣe wàhálà. Àwọn tẹ́lẹ̀ máa ń wò ní pé àwọn èèyàn máa ń fi ojú bóyá àwọn pìsẹ́ńtà tó ṣe pé kásẹ̀tò ń bì, ẹ̀gbọ́n bì lónìí, ẹ̀gbọ́n ní FM bí lọ́la, ẹ̀gbọ́n ní D lọ́la, rédíò kan ṣoṣo mo ti máa ń ṣètò. Èyí sì ní í ṣe kọjá ìtàn Yorùbá lọ. Ìkọ́ iṣẹ́ làákàyè ni. Ètò tẹ́mi gan fúnra mi bá ṣe, èyí tó wá tó gbọ́ lẹ́ẹ̀mẹ́ta láàrin ọ̀sẹ̀ kó tó di ọ̀sẹ̀ míì. Wàá pẹ́ táwọn sáà ń pariwo, pàápàá Ọ̀túnba Mọ́sọ́bọ́lájí Abímbọ́lá Davis, wọ́n ní n gbọ́dọ̀ kúrò lórí rédíò, mo gbọ́dọ̀ máa ṣètò lórí rédíò. Mo kàn rí njọ́ yẹn ni ọ̀gá bá post kíní Ọ̀nà FM Ṣeun Awódélé, ọwọ́ bọ̀ ọ̀gá yìí lónìí. Èmi èyí sì gbàgbé nǹkan pé ọ̀gá yìí lájọ ṣiṣẹ́ pọ̀, ọwọ́ wa bàjẹ́, wá dà láàmú. Mo kàn mú fóònù ọ̀gá yìí sì dá púpọ̀. Ìjọ tí màmá mi kú, mo kàn send kíní flyer sáwọn èèyàn ni pé ìyá mi ṣaláìsí o. Ìjọ tí à ń ṣe àdúà, ìjọ kẹjọ, ọ̀gá wa Ṣeun Awódélé wá. Nígbà ọ̀rọ̀ kan ṣẹlẹ̀ tí wọ́n wọ́ mọ́tò mi náà, ibi tẹ́rù ọ̀gá ẹ̀ ti bà mí nìyẹn. Èmi ò ṣe fíbàn mi torí mi ṣẹgbẹ́, ṣùgbọ́n àwọn gbàgbé ọ̀sẹ̀gbẹ́ o, ọ̀sẹ̀gbẹ́ o, iléeṣẹ́ rédíò lọ́gbà o, freelance ní ọ́ ní o, staff ní ọ́ ní o, èmi lọ̀gá yín, mo sì gbọ́dọ̀ wùwà ọ̀gá kíjà máa dé o. Inú wa bí èmi torí pé jọ́nà ó dùn mí. Ààrẹ òpìtàn mo jẹ́ bàbá wọn Olúbàdàn ló fi mí joyè. Ẹ̀gbọ́n mi tó sì ẹ̀jẹ̀ àwọn tọwọ́ mọ́tò mi mọ́gàjí ni. Mo wá wà ńbẹ̀, àwọn olóyè, àwọn mọ́gàjí, ó kálukú bẹ̀rẹ̀ sí ní pè mí nígbà tí mò ń pè wọ́n pé bàbá bàbá pé mo tiẹ̀ pé ẹ̀gbọ́n mi Dr. Lanre ní ẹ̀yìn tí ẹ̀ bá ẹ̀ màmá kàn fi jọ pé wo ọ̀rọ̀ ẹ̀yin olóyè láàrin síra yín ni ẹ lọ yanjú rẹ̀. Ṣe mọ̀ pé ó wò pé yọ wà gbọ́ pé ààrẹ òpìtàn wà ń ta. Ọ̀rọ̀ yẹn wá lọ bẹ́ẹ̀, mo sanwó tí wọ́n ní kí n san, inú wa bí èmi. Mo wá délé, oògùn ní mọ́ mẹjọ́ rò, mo bá ṣètò. Nígbà mo ṣètò, ètò yẹn lágbára gan lọ́dún tó lọ, pé February last year ni wọ́n lọ gbé ètò hàn gómìnà ẹ̀ pa wọn gbogbo tá à ń ṣe dọ́tà tí ń sọ̀tàn mọ́ ò ní débẹ̀ lọ́wọ́ gómìnà láíláí. Débi pé ọ̀gá gbọ́, Ṣeun Awódélé gbọ́, bàbá wa ààrẹ mùsùlùmí ilẹ̀ Ìbàdàn gbọ́, chief imam ilẹ̀ Ìbàdàn gbọ́. Ìyẹn tó sì jẹ́ ó ṣe bẹ́ẹ̀, bàbá tèmi àáfàá ni, ìmáàmù Ọ̀yọ́ State Secretariat ní tó dúró dùn mí nù pé inú ilé mi náà lẹ ti wọ́ mọ́tò mi wálé tó ní máa sanwó. Ọ̀rọ̀ yìí ó lè díẹ̀ o. Bàbá wa dídá màkàrẹ́ mùsùlùmí ilẹ̀ Yorùbá tó fi dé Ẹdó àti Delta, bàbá tèmi àáfàá rẹ̀ ni, tó ṣe pé ní ń gbọ́ àwẹ̀ bá àpò sún ńlá àtẹran ni wọ́n máa ń gbé wá fún wa bó sì gbà léyà náà. So tẹ́ ẹ̀ bá tiẹ̀ wá mọ̀ pé ẹ̀ mọ́ ọmọ ìmáàmù sẹkítẹ́rìàtì àná, ṣe mọ̀ pé tó kọ́ bá bẹ̀ èèyàn bá dẹ̀ èèyàn máa fi yan gàn. Nígbà ọ̀rọ̀ yẹn le, èmi ti ṣe pàtó, àwọn tó sọ pé pàtó tún ń bọ̀, ogun lèmi ò ní mọ mẹjọ rọ̀ rọ́rọ̀ mi lọ́rùn gan-an, ìsì ní parọ́ bẹ́ẹ̀ bá ṣe ní sọ. Ọ̀gá wa gbọ́, Ṣeun Awódélé wá pé ní gbogbo bàbá bàbá bá ní wá, a sì lọ pàdé wọn. Abágbéra Royal Umbrella tí wọ́n jọ̀rẹ̀ fún gọ́vnà àti secretary Alhaji D Damak, bá a ṣe lọ sí Premier Hotel láti lọ ṣe meeting náà. Ọ̀gá ní pé táwọn fẹ́ ni wípé kájọ lọ sí secretariat, ká sì lọ yanjú ọ̀rọ̀ yẹn kó tán bẹ́ẹ̀. Mo ti gbọ́, mo sì tẹ̀lé wọn. Nígbà mo tẹ̀lé wọn tí mo dọ́dọ̀ ẹ̀gbọ́n mi Mọ́gàjì Akin Fágbèmí, mo ní kì í ṣe pé ẹ̀yin ẹ ṣiṣẹ́ tí yín ò dùn mí, àwọn tí ń bá wọn ṣiṣẹ́ pé mo fẹ́ rí yín, mo sì ń sọ owó ẹni tí mo jẹ́. Báwo bá rà wá wá kì fáwọ́, mo lè má jẹ́ nǹkan kan, Ṣùgbọ́n ìlẹ̀kẹ̀ Olúbàdàn tí ń bẹ lọ́wọ́ mi ní ilẹ̀ Ìbàdàn, ọjọ́ mi lójú gan o. Ah! Gbogbo oyè ló lẹ́sì, oyè Ìbàdàn wọn ẹlòmíì àìmọye tó gbé 10 million lọ bọ́lúbàdàn ní ìfún ọ lóyè. Oyè Ìbàdàn ó níye lórí, ó lówó lórí, ó sì ní ọlá lórí. Ẹlòmíì lè gbówó lọ Olúbàdàn olówó òfun, àwọn ò sì gbówó lọ Olúbàdàn níwọ̀ lọ́tọ́ sí. Aláàjì mi Oríyọmí Hamzat náà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ńjọ́ náà lọ. Inú mi wá dùn yìí pé ajá mi lẹ́ni lẹ́yìn ó pọ̀ bọ́ lọ́tún àti òsì, a sì yanjú rẹ̀. Ó jẹ́ arabi tí mo ti ń wo ọ̀gá Ṣeun Awódélé bọ̀. Ìjọ tí mi mọ̀ wọ́n rí, wọ́n gbọ́rọ̀, wọ́n pè mí. Nígbà tó mọ́ra ọ̀rọ̀ ṣẹlẹ̀, wọ́n dìde, wọ́n ní wá bá wọn. Nígbà màmá mi kú, wọ́n dẹ̀ tún wà. Gbàtà ń ṣe àdúrà ọjọ́ kẹjọ, wọ́n wá. Nígbà tẹ́mi wá rí i tí wọ́n post Honor FM 103.5, ah, mo kàn pé wọ́n ní, "Ọ̀gá, ó wù mí kí n bá yín ṣiṣẹ́ ní ọ̀nà o." Ọ̀gá ní ó ti dà báyìí. Ọpẹ́ last year ní o. Mo bá tó pè wọ́n, ọ̀gá ní tó bá ti di bí ọ̀sẹ̀ bíi 2, ààrẹ pè mí. Mo bá tó pè wọ́n. Nígbà mo pè wọ́n,